Àdùnní.
Ìyá mi.
Ọ̀rọ̀ tó wá sọ fún mi, ta ló ti sọ fún?
Ah, rárá o, ìyá mi, mi sì sọ fẹ́nikẹ́ni o. Ẹ̀yin náà lẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ fún. Mo dẹ̀ ní sọ fún wúrọ̀ ọlọ́ọ̀rẹ́ mi. Ó jẹ́ méjì tí màá fàṣírí náà lé lọ́wọ́ ni o.
Ẹ máa gbọ́rọ̀ dìndìnrìn lẹ́nu òpònú. Irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí ni wọ́n ní olọ́rọ̀ èmùlẹ̀ tó sọ fún. Àbẹ́ ẹ̀ máa gbọ́, mo sì ní sọ fún wúrà ọlọ́ọ̀rẹ́ mi. Ìwọ ló lọ́rẹ̀ẹ́ ìmùlẹ̀ tó sọ fún. Jọ ta ni wọ́n rí lọ́rẹ̀ẹ́ ìmùlẹ̀ tó ju Elédùmarè àti òbí ẹni tó bí mi sáyé? Wọ́n wò pé bí wàhálà bá dé bọ́mọ òun, òun gangan ni wàhálà dé bá. Àìsàn ìjìnlẹ̀ fọ́rẹ̀ẹ́, ọ̀rọ̀ tí bá ń gbénú ẹni nìkan làṣírí. Ọjọ́ tá a bá ti sọ síta fọmọ adarí fún un láti kan jọ̀gbọ̀n. Láyé rẹ wọ́n sàn sọrú rẹ̀ sọ̀rọ̀ mọ́ o.
Ẹ ṣeun ìyá mi, kò yé mi tẹ́lẹ̀ ni, ó dẹ̀ ti wá yé mi, àti wípé mo tún ti rọ́gbọ́n kan kọ́ lónìí. Ẹ ṣé gan mọ̀.
Gbọ́ kìlọ̀ o, èmi ò tiẹ̀ mọ̀ ohun tí máa ń ṣẹ̀yìn ọmọ òde ìwò yìí tó jẹ́ wípé ẹ̀ lè pàṣírí mọ́ sínú yín. Kò sẹ́dá tí ń bá ní tọ́ṣòro àfi bó bá tún fẹ́ dákun. Ọ̀rọ̀ tí bá ń dunni lọ́kàn, ẹ jẹ́ ká ké pe Elédùà, torí Elédùà nìkan lọ́ba tí ń bá ẹ̀dá tán ìṣòro.